Wa tó lé, ojú wa tó kó.
Ẹ káàbọ̀. Mo tún kí gbogbo ẹ̀yin èèyàn wa káàkiri gbogbo àgbà ńlá ayé. Báwo ni àdúgbò tí ń ṣe rí? Sọ́ọ̀dẹ̀ òdùn bí? Mo gbà ládùúgbà, lágbára Ọlọ́run, gbogbo wa pátápátá là á jèrè iṣẹ́ ọwọ́ wa, gbogbo wa pátápátá la máa kéré oko délé. Ṣùgbọ́n mi ì fẹ́ waste àkókò wa lónìí. Ọ̀rọ̀ pàtàkì kan mo gbé wá. Message kan jáde lọ́wọ́lọ́wọ́ báyìí. Message yẹn jáde. Ta ló sọ message yẹn? Ta la sọ message yẹn sí? Message yẹn, ẹ wò ó, nípa orílẹ̀-èdè Yorùbá ni. Kódà ìròyìn ayọ̀ ni. Message yìí nípa olóyè Sunday Ìgbòho ni. Àní kódà sẹ́, ìròyìn ayọ̀ ni. Ta la fi message rán? Kí lẹni tá a fi message rán, kí náà sọ nípa message yìí? Kí ló ní í ṣe? Kí ni message yẹn gan sọ̀rọ̀ nípa ẹ̀? Ẹ wò, máa yànnà náà fún yín. Màá dẹ̀ fi fídíò yẹn, ibi tí ẹni tó sọ̀rọ̀ yẹn tó ti sọ̀rọ̀ yẹn, bí message yẹn ṣe lọ, bó ṣe kan Yorùbá Nation, bó ṣe kan olóyè Sunday Ìgbòho àti gbogbo ọmọ Yorùbá lápapọ̀, lè máa lórí ọ̀fẹ́ láti wò. Ṣùgbọ́n kí n tó tẹ̀síwájú láti fi fídíò yẹn hàn yín, mo kí gbogbo ẹ̀yin yẹn wa káàbọ̀ lẹ́ẹ̀kan sí. Gbogbo ẹ̀yin tẹ́ bá tún padà wá wo fídíò wa, ẹ ṣeun, God bless you. Ẹ kú àtìlẹ́yìn wa lórí ìkànnì Àràbà Tẹlifíṣàn. Bákan náà, mo tún wá ń kí gbogbo ẹ̀yin tó yẹ pé ìgbà àkọ́kọ́ rèé tẹ́ máa lórí ọ̀fẹ́ láti wo ìkànnì Àràbà, ẹ káàbọ̀. Bẹ́ẹ̀ a ṣe máa ń kí ara lé nìyẹn. Ẹ wàá mọ tẹ́ ṣe tẹ́ fi lórí ọ̀fẹ́ tẹ́ fi mọ gbádùn àwọn fídíò wa lóòrèkóòrè. Ń tẹ́ ṣe ni wípé subscribe button yẹn, ẹ tẹ̀ ẹ́, subscribe tán fi colour pupa kọ yẹn, ẹ tẹ̀ ẹ́. Ẹ máa wá rí bí agogo kan lẹ́gbẹ̀ẹ́ náà, ẹ tẹ̀ yẹn náà sí. Ṣé tẹ́ bá ti tẹ agogo yẹn, agogo yẹn ni yóò jẹ́ kẹ́ ẹ máa rí fídíò wa. Bá a bá ṣe ń ju fídíò yẹn báyìí, lẹ́ẹ̀mọ́ rí lóòrèkóòrè láti lè máa wo fídíò wa. Ẹ wá jẹ́ ń lọ síbi ohun tí mo gbé wá gangan lónìí, tó jẹ́ ní tí mo fẹ́ mú wá sójú ìwòran ẹ̀yin èèyàn wa lọ́jọ́ tòní. Bàbá yẹn sọ àwọn ọ̀rọ̀ kan nípa ìran tí Ọlọ́run fi hàn wọ́n lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Wọ́n ní ìran tí àwọn rí yìí, ó tún ní í ṣe nípa olóyè Sunday Ìgbòho. Kódà ìran yẹn, ó mú àwọn ìkìlọ̀ kọ̀ọ̀kan dání. Torí ẹ̀ lẹ fi gbọ́dọ̀ bá wa pín fídíò yìí kó dé gbogbo ibi tó yẹ kó dé. Ẹ wò ó, ṣe rí orílẹ̀-èdè Yorùbá, ìyẹn Yorùbá Nation, it has come to stay. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ká tó débẹ̀, a kàn máa ní àwọn challenges kọ̀ọ̀kan tá a máa fojú tá a dojú kọ ni. Lẹ́yìn tá a bá ti dojú kọ àwọn challenges yìí tán, ilẹ̀ ìlérí ló kàn. Ẹ wá jẹ́ n fi fídíò yẹn hàn yín. Ẹni tọ́lọ̀ ń lò, tọ́lọ̀ ń fi ràn yín hàn ni wòlíì Àpótí Ẹ̀rí Násárẹ́tì. Wòlíì yẹn lọ́lọ́run tó fi hàn. Ẹ wo message yẹn ò gùn rárá. Ẹ jẹ́ á pín fídíò yìí kó kan ara alé ló lára, kó sì kan ara oko náà lára. Ó yá, bàbá wòlíì Àpótí Ẹ̀rí, ó yá, ẹ wọlé.
Àkọlé ọ̀rọ̀ yìí láàárọ̀ yìí, ó ní alàgbà Májàsọ́lá Sunday, kí ló lè fa ẹkún òjijì láàrin àwọn àgbààgbà mẹ́ta? Ìgbà tí mo kọ́kọ́ rí message yìí, ẹ̀rù bà mí, ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ní ìkẹyìn mo padà yọ̀, mo padà rí ayọ̀. Torí bàbá Májàsọ́lá, ọ̀rọ̀ wọn sí àwa kan, ó dàbí ọ̀rọ̀ bí ìgbà tó bá sọ pé nǹkan ṣe bàbá èèyàn tàbí ìyá èèyàn, tá bá gbọ́ pé nǹkan ṣe wọ́n. Sí àwọn kan kẹ̀dẹ̀rẹ́, wọ́n rí bí rival, wọ́n rí bí ẹni tí ò fẹ́ jẹ́ káwọn gbayì mọ́, àbí ẹni tí ò fẹ́ jẹ́ kí ìràwọ̀ àwọn kó tàn, tàbí ẹni tí ó fẹ́ máa dínà wọn. Bẹ́ẹ̀ kẹ̀, ojú ọ̀run ó tó ẹyẹ fò láì farakanra. So kí ló lè fa ẹkún òjijì? Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá nítòótọ́, tẹ́ bá rí message ìṣẹ́jú 10 yìí, ẹ má jẹ́ kó dẹ́rù bà yín. Tí n bá padà wá ní ìrọ̀lẹ́, bóyá màá ṣàlàyé díẹ̀ fún wa. Ayọ̀ ní kẹ́ jẹ́ ká máa yọ̀ lórí ẹ̀. Bí ìṣípayá yẹn ṣe wá, òun ni pé mo kàn déédéé rí wípé àwọn àgbààgbà kan bẹ̀rẹ̀ sí ní sun ẹkún nínú aginjù ńlá. Àwọn àgbààgbà yìí, wọ́n ń sun ẹkún, wọ́n ń sun ẹkún gidi. Kí ló dé táwọn àgbààgbà yìí ń sun ẹkún gidi? Mo wá rí i pé ẹnìkan bẹ̀rẹ̀ sí àárín wọn. Ẹni tó bẹ̀rẹ̀ sí àárín wọn yìí, ó dúró lé nǹkan kan lórí. Ìbára ẹwọ ọbọ onímájẹ̀mú. Ẹni ó dúró, ó bẹ̀rẹ̀ ìgbà tọmọdé bá ń yàgbẹ́ lóko. Ẹ̀ tí mo wọ́n ṣe máa bẹ̀rẹ̀ tó ṣe máa káwọ́ gbéra yẹn. Ó wá, ẹni ò ṣojú sókè. Àwọn àgbààgbà yẹn sun ẹkún. Ṣùgbọ́n mò ń gbọ́ kinní kan lẹ́yìn mi tó ń pariwo pé ẹkún ayọ̀, Ẹkún ayọ̀, ẹkún ayọ̀. Ọ̀rọ̀ yìí ò yé mi. Mo wá súnmọ́ ibi tí àwọn àgbààgbà yìí wà. Mo pèdè bí wọ́n ṣe ní kí n pè é, mo sọ̀rọ̀ bó ṣe ní kí n sọ, mo ba rúburúbu níwájú wọn bó ṣe ní kí n ba rúburú níwájú wọn. Ẹ̀yin bàbá, kí ló dé? Ẹ̀yin tẹ́ di ilé ayé mú, kí ló dé? Wọ́n ní àwọn ń sun ẹkún nítorí pé ẹkún ayọ̀ làwọn ń sun. Kí ló fa ẹkún ayọ̀? Wọ́n ní gbogbo àwọn tí àwọn ti rán wọnú ayé, wọ́n ní gbogbo àwọn tí àwọn ti rán wọnú ayé, gbogbo àwọn tí àwọn pé ẹni tó ba rúburúbu tó jókòó tó da tó doríkodò yìí tó fọwọ́ gbéra yìí, pé òjíṣẹ́ kan ni òun làwọn tún padà wá rí, páwọn ò rí ẹni táwọn lè rán mọ́, pé gbogbo àwọn tí àwọn rán lọ, pé ó máa ń ya àwọn lẹ́nu wípé tó bá ti di wípé afẹ́fẹ́ ìtura fẹ́ sí wọn, wípé wọ́n máa ń gbàgbé àwọn ni, wípé ilé ayé ò bá ti tùbàjú báyìí lọ, pàápàá jùlọ ilẹ̀ Yorùbá, pé ilẹ̀ Yorùbá láyé ti bẹ̀rẹ̀ báwọn ṣe ń sọ fún mi, ìwọ̀nba làwọn tó máa gbà mí gbọ́, ṣùgbọ́n ohun tó máa bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ ńsìn yìí, ó ti bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ táwọn èèyàn fi máa gbà mí gbọ́ by force. Mo ní kíní yóò yé mi, ẹ jọ̀ọ́ ẹ ṣàlàyé fún mi dáadáa, pé ohun tó pa àwọn lẹ́kún gidi táwọn fi ké báyìí pẹ̀lú ọ̀pá àṣẹ lọ́wọ́, pé gbogbo àwọn táwọn rán lọ, wọ́n á kọ́kọ́ jìyà bí ẹni máa kú, àwọn á dẹ̀ dúró tì wọ́n, wọ́n á borí ìyà yẹn. Ọ̀pọ̀lọpọ̀ á kú, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí á sọnù, ṣùgbọ́n àwọn máa ń dúró di àwọn táwọn bá rán lọ, àwọn á dúró tì wọ́n débi pé ẹ̀mí ara wọn jà torí ìgbéraga, èmi ni mo jù ẹ́ lọ, ìlú mi ju tiẹ̀ lọ, agbára mi ju tiẹ̀ lọ. Wọ́n á bára wọn jà débi pé gbogbo nǹkan á dorí kodò, pé wọ́n á bára wọn jà débi pé gbogbo nǹkan á dorí kodò. Tí gbogbo nǹkan bá ti wá dorí kodò tán, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó bá survive, wọ́n máa padà lọ sí ìlú wọn, pé ilẹ̀ Yorùbá ògo ńlá kan máa ti bẹ̀ jáde, pé àwọn dẹ̀ fẹ́ kí àwọn lọ máa káwọn táwọn rán yìí kọ́ lọ jẹ́ iṣẹ́ yìí nílẹ̀ Yorùbá, kọ́ jẹ́ fáwọn ọmọ Yorùbá yìí pé kí wọ́n má jẹ́ kí afẹ́ ayé kó gbé wọn lọ mọ́. Ṣùgbọ́n àwọn tí àwọn rán, afẹ́ ayé ń pa wọ́n, ó ń pa wọ́n lára. Kí n wo bó ṣe ń jó kiri, kí n wo bó ṣe ń ṣe oríṣiríṣi torí ohun ayé, torí mo fẹ́ dà, mo fẹ́ dà, wọn ò lè fi ohun ọ̀run, ohun táwọn fi rán wọn, wọn ò lè fi ohun ayé mọ́. Ìgbà tẹ́ni ẹni yẹn wá fẹ́ gbórí sókè, ìgbà tó máa gbójú sókè, ó jẹ́ ojú ẹni tí gbogbo ọmọ Yorùbá ń pariwo lọ́wọ́lọ́wọ́, Chief Sunday Igboho Májàsọ́lá. Àwọn náà wá ń sun ẹkún ayọ̀. Wọ́n wá ní ìwọ lẹni náà tí iṣẹ́ náà kàn. O ò lè dájẹ́, a máa rán àwọn ajagun ṣáájú ẹ̀, a máa rán àwọn ajagun kẹ́yìn ẹ̀, a máa rán àwọn ajagun yí ẹ ká. Ṣùgbọ́n ṣá o, má bá wọn du oyè. Ọ̀rọ̀ oyè kọ́ leléyìí o, má bá wọn du orí, àti forí fún ẹ. Àwọn aṣáájú tí ò bá gbà fún ẹ, tí wọn ò bá ti bá wọn du oyè, àwọn aṣáájú náà máa tẹríba nígbẹ̀yìn. Ohun tó máa mú wọn tẹríba á dé bá wọn. Ìwọ ṣáà máa fi ìbà, máa fi ọ̀wọ̀ fáwọn tó bá bá níwájú, má dẹ̀ kọlu ẹnikẹ́ni láàrin wọn. Mẹ́sẹ̀gì tí wọ́n wá sọ tó wá dẹ́rù bà mí, tó tọ́ọ̀chì mi, tí wọ́n ní mi ò gbọ́dọ̀ má jẹ́ fún ayé lónìí, òun ni wípé kí bàbá Májàsọ́lá kó má ṣe jẹ́ kí nǹkan tó gbé àwọn aṣáájú ẹ̀ ṣubú kó gbé òun náà ṣubú. Kí ni nǹkan náà? Oyè àti afẹ́ ayé. Oyè àti afẹ́ ayé. Kó má pe àwọn tó wà níwájú ẹ̀ wípé wọn ò jẹ́ nǹkan kan, òun ló kàn. Kó má dẹ̀ rí ara ẹ̀ bí ẹni wípé a ti gbé ayé lé òun lọ́wọ́. Lóòótọ́ a gbé ayé lé lọ́wọ́, a ti fi agbára májẹ̀mú àti ìdìdí fún un, ṣùgbọ́n kó sá sí àárín àwọn ènìyàn bí ẹni tí ò mọ nǹkan kan. Gbogbo nǹkan tó bá máa ṣe, kó máa ṣe nínú kọ̀rọ̀. Àwọn kìíní ẹ̀ ló máa dún tó máa fi hàn ní gbangba. Kó mú ọkàn rẹ̀ lé o, kó má dẹ̀ sunkún, kó má banújẹ́, torí wípé ìjà yìí, ìjà àwọn àgbà ọ̀run ni. Bàbá yẹn wá wò pé ṣóun náà ni wọ́n wá fún ní oyè tó tó yìí, ṣóun ni wọ́n wá pọ́nlé tó yìí, òun náà wá rán níṣẹ́ yìí, ó wá bẹ̀rẹ̀ sí ní sunkún ayọ̀. Ṣùgbọ́n ìmọ̀ràn tó ní sọ ni wípé ẹ má gbàgbé ibi tí ẹ ti ń bọ̀, ibi tí ẹ dé àti ibi tí ẹ ń bá lọ. Ẹ má jẹ́ kí ohun tí ẹ bá rí, torí pé wọ́n fẹ́ bẹ̀rẹ̀ sí ní gbèjà yín nísìnyí pé èrò á bà yín pé ṣé gbogbo èrò tó tó yìí náà, ṣé èmi ni wọ́n wá ń jà fún? Wọn bá ọ̀rọ̀ tí mo fẹ́ sọ fún 10 minutes lélẹ̀. Kí ló lè fa ẹkún ayọ̀? Ohun tó fa ẹkún ayọ̀ ni pé Alàgbà Sunday Májàsọ́lá ó bá ara ẹ̀ níbi tí ó expect.
Pé ṣémi náà ni wọ́n wá gbélé orí. Kó wà lábẹ́òkúta, kó wà lẹ́kọ̀ọ́, kó wà ní gbogbo ibi tí ilẹ̀ Yorùbá bá dé pátá, kó wà níjẹ̀bú, káwọn ọmọdé gbáradì. Ọ̀rọ̀ pé à ń bára yílẹ̀ fún ọ òun kọ́ lélẹ̀ mọ́ o. Ọ̀rọ̀ pé à ń bẹ̀bẹ̀, à ń gbára yílẹ̀, ẹ jọ̀ọ́ ẹ má pa wá, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú wa, ìyẹn kọ́ ló kọ̀ báyìí o. Kọ́ gbáradì torí wípé ilé ti yá fún gbogbo ọmọ akọni Yorùbá. Ipá ní akíkanjú fi ń gba ipò, ṣùgbọ́n kí akíkanjú kó má ṣe ẹsẹ̀ gbé, kó má dẹ̀ tẹ ilẹ̀ lójú. Bẹ́ẹ̀ lolúwa wí. Mo wá fi àsìkò yìí, mo fi rọ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, gbogbo ẹ̀yin ọlọ́dẹ Yorùbá, ẹ má jẹ́ kí anybody intimidate yín, ẹ má dẹ̀ jowú ara yín. Ẹni tó bá gbórí fún ẹgbà pórí ni. Ìwọ náà sa ipá tiẹ̀, ó mọ̀ bóyá nípa sísa ipá tiẹ̀, ayé máa rí wọn náà, ọ̀run máa rí wọn náà, wọ́n á dẹ̀ fún wọn náà lóye. Ẹ má du oyè, ẹ má du pé èmi ni mo fẹ́ ṣe olórí, èmi ni mo fẹ́ control. Ìyẹn kọ́ ló kàn o. Ẹ dira yín lámùrè, ẹ di àwọn tó wà lẹ́yìn yín lámùrè, ẹ di àwọn tó wà lágbègbè yín lámùrè. Ẹ̀yin tẹ́ bá jẹ́ pé lówó díẹ̀díẹ̀ ládùúgbò, àsìkò lélẹ́yìí ó tẹ̀ ní rówó ná, àsìkò lélẹ́yìí ó tó wọ̀ nílé ra nǹkan kan, àsìkò lélẹ́yìí tẹ̀ ní mọ nǹkan tó kàn. Ẹ tètè pé àwọn tó jẹ́ pé wọ́n jẹ́ akíkanjú ọmọ tí wọn ò dẹ̀ kí ń ṣe ọ̀bàyéjẹ́, tó kì í ṣolè, ẹ ró wọn, ẹ kọ́ wọn, ẹ tì wọ́n lẹ́yìn, ẹ fún wọn ní owó tó wà lọ́wọ́ yín, káwọn náà kí wọ́n fi kóra jọ, kí wọ́n fi secure gbogbo àdúgbò. Torí ní tó fẹ́ ṣẹlẹ̀ yìí, wọ́n ti wà káàkiri, wọ́n wà nínú aṣọ jagunjagun, wọ́n wà nínú aṣọ ọmọ ogun. Ẹ̀rù kan fẹ́ gbèjà yín ni wọ́n ní gbèjà yín o. Wọ́n ti ń sun church báyìí, wọ́n ti ń sun oríṣiríṣi, wọ́n ti ń wọlé lọ nu àwọn ènìyàn ní Sokoto. Wọ́n dẹ̀ fẹ́ kó extend kọjá Sokoto wọ́n gbogbo ilẹ̀ Yorùbá. Ṣùgbọ́n ẹ jẹ́ kó bá wa lákọ. Ọ̀rọ̀ mi ò jù í lọ fún àárọ̀ yìí. Mo gbàdúrà gbogbo wa, àdúrà wa gbà, a ní di ẹrú òjijì. Ẹ̀yin tẹ́ wà lókè òkun, ẹ kó èrè oko, ẹ kó délé o. Ẹ ò ní ṣẹrú gbé sóko, ẹ ní gbé sóko wá nǹkan jẹ, ẹ délé bá nǹkan ayọ̀, ẹ délé bá nǹkan ògùn, ẹ délé bá nǹkan dùnú. A ò ní wára wa tì.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.